Ẹ kú déédéé wòye o. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yẹ̀kọ́. Ẹ lè má rojú mi o. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ilé ayé tá a wà yìí. Ilé ayé tá a wá is like freeway tí mo wà yìí. Everybody comes with their own different blueprints. Destiny wa ó yàtọ̀ síra wa, destination wa ó yàtọ̀ síra wa. Wọ́n ní kádàrá ògbóògùn, bá ṣe wí láyé àbí lọ́run la ṣe máa ṣe láyé. Ẹ má bínú Yorùbá mi o. Ẹni tó bá gba kádàrá ẹ̀ ń gbà mí apá kodoro. Kádàrá ògbóògùn, àkúnlẹ̀yàn làdáyébá, àdáyébá làdáyé ṣe. Ilé ayé yìí bíi ọkọ̀, bíi road tàwa, bíi freeway. We all come to this world differently. Tí ẹ bá wo bá ṣe ń lọ sìn, olúkàkú lọ at their own speed, different cars, different ages. Sometimes tá a bá ń wa mọ́tò ilé ayé, a máa ní road blockage, a máa hit stop sign gbà míì. Ìgbà míì mọ́tò ó lè máa ní epo nínú, a máa stop, a máa repo sí. Ìgbà míì omi ló máa tán bẹ́ẹ̀, a máa stop. Ìgbà míì ó máa ń rẹ ara náà, a máa dúró sí rest place, à á sùn, à á jí, à á tún continue. Torí ẹ̀ ló ṣe sọ pé ká má wo aago alágo ṣiṣẹ́. Grass ẹlòmíì lè green ju grass wa lọ. It might be fake grass. Ká mójútó ọ̀rọ̀ ara wa, ká cut coat wa àbí cloth wa according to our cloth, not even size anymore, to our cloth. Nǹkan tá a bá gbára wa bá ká láti fi aṣọ yẹn rán, òní ká fi rán. Ká má wo aago alágo ṣiṣẹ́. Ìka ta níyì o kò dọ́gba o. Wọ́n ní ṣe bí o ti mọ ẹlẹ́wẹ̀ àṣàpọ́n, kí wọ́n má kọ lu tírélà níbi tó ti ń wá báísíkù kẹ̀kẹ́ kiri. Ilé ayé is like a freeway. Everybody with their own journey, everybody with their own problem. Sometimes you get stuck with something on the freeway, but yín ò sọ pé àní tún gbéra o, a tún gbéra. Ó lè jẹ́ ọlọ́pàá ló máa dáyàn dúró lọ́nà. Ẹlòmíì abójúrere ọlọ́pàá pàdé, wọ́n fún ticket. Ẹlòmíì wọ́n á repossess car ẹ̀. Ẹlòmíì kẹ̀, wọ́n ní ṣe kankan fún wa ní kó máa lójú rere Ọlọ́run ló bá pàdé yẹn. So ẹ jẹ́ ká wo ilé ayé yìí bí ẹni pé àwa nájà láyé ni. Ọ̀run nílé everybody. One time or the other, we are going to leave this world. Torí therefore, ká má wo aago alágo ṣiṣẹ́. Ojú ọ̀run ó tẹ́yẹ fò láti láì fi gba gbára rárá. Torí pé èèyàn kan ṣe nǹkan tágbára wo ò bá ká, ká má ṣe. Wọn bá tí a bá ní, ká tẹpá mọ́ṣẹ́ wa, ká fiṣẹ́ wa, ká yàn án, because tí yóò bá fi ọmọdé ṣiṣẹ́, á fi arúgbó á fi ṣiṣẹ́. Ká mọ nǹkan tá à ń ṣe láyé yìí, ká tọ́jú ara wa. Nobody ló máa tọ́jú wa bí ara wa o. Ká tọ́jú ara wa, ká ṣe fún àwọn èèyàn bá ṣe fẹ́ kó ṣe fún wa. Ká má yẹ kí anybody stress wa out. Ìgbà míì expectation gbà míì táwọn èèyàn bá wá disappoint wa, ní màmá bí wa. No, don't let us expect anything from anybody. You can see, a máa slow down gbà mí. Ó lè jẹ́ mọ́tò kan ló bọ́, ló dákú síwájú ọlọ́pàá gbà mí, ó ti dá mọ́tò mi dúró. Accident lè ṣẹlẹ̀ sí mọ́tò mi. Ọlọ́run má yẹ kí accident ṣẹlẹ̀ sí wa. December la wà yìí, 2022, ọdún lọ sópin. Ẹ yẹ ká tọ́jú ara wa, ká má wo aago alágo ṣiṣẹ́. We cannot pour from empty cup. Ká tọ́jú ara wa lásìkò tó yẹ ká tọ́jú ara wa. Tá bá need láti rest, ká rest, because ẹ̀mí iṣẹ́ ó gùn ju ẹ̀mí ènìyàn lọ o. When your body is telling you to rest, let us rest. When your mind is telling you don't do this thing, instinct ló ń pè. Let's listen to what our mind is telling us. Don't keep jumping rivers for people that can't jump puddle for you. Learn how to say no. Ẹ yẹ ká fẹnu wa sọ nǹkan tá a fẹ́ àti nǹkan tá a fẹ́. Ilé ayé yìí o, journey ni o, journey ní ilé ayé yìí. We all come to this world differently. If àwọn ìbejì tí wọ́n bí níjọ́ kan náà, they have different destiny. Ẹni tó bá dẹ̀ gba kádàrá ẹ̀ láyé, ìyá gba kodoro. Ká má wo aago alágo ṣiṣẹ́. Upon everything, ká ṣe òtítọ́.
Àwọn tá a bá lè ràn lọ́wọ́, ká ràn wọ́n lọ́wọ́, but ká má nira wa lára láti ràn anybody lọ́wọ́. Ká tọ́jú ara wa o, because nobody will be there for us. Nobody. Ilé ayé selfish la wà yìí o. Everybody for themselves. And ká má máa bínú pé táwọn èèyàn bá rántí wa tí wọ́n rántí wa tẹ́lẹ̀, tọkàn rántí wa, maybe they need our help, help them. But ẹ má dáná sunra yín láti keep anybody warm. Ẹ jẹ́ ká ṣe nǹkan tágbára wa ká láti tọ́jú ọmọlàkejì wa. That's all I'm going to say. This life is a journey. We don't have to be in competition with each other. We just have to complement each other. Let us be kind. Let us be compassionate. Let us have the fear of God. Ká ní bẹ̀rù Ọlọ́run. Ìwọ tá a bá ní bẹ̀rù Ọlọ́run, tá a bá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, ọkàn wa sọ fún wa pé nǹkan tá a ṣe ó kù díẹ̀ káàtó, a lè ṣàtúnṣe sí i. A lè wà nínú ẹ̀ṣẹ̀ o, ká ní kí oore ọ̀fẹ́ kó máa pọ̀ sí i. Ẹ ká ṣe dáadáa. Kì í ṣe nítorí òní yìí o, nítorí ọ̀la ni. Ká má wo aago alágo ṣiṣẹ́. Ká rán aṣọ wa níbi tó ti ya. Ká tọ́jú ara wa. Ká jẹ oúnjẹ tó dáa. Sìgá mímu kò dáa fára. Alcohol kò dáa fára. Crack cocaine kò dáa fára. Ṣìnà, STD disease kò dáa fára. Oúnjẹ, ká mọ nǹkan tá a máa jẹ. Ká jẹ oúnjẹ bí ẹni pé à ń jẹ oògùn nísìnyí, ká má bàa jẹ oògùn níjọ́ iwájú bí ẹni pé à ń jẹ oúnjẹ. Ó dáa fún gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí o, kì í ṣe fún ẹ̀yin nìkan o, fún èmi náà ni o. Ọlọ́run á tọ́jú mi o, Ọlọ́run á dẹ̀ tọ́jú ẹ̀yin náà. Ẹ rí i pé mo kọ́ sọ pé Ọlọ́run á tọ́jú mi, Ọlọ́run á tọ́jú yín. Kò sí ẹni tó máa gbé ọ̀rọ̀ ẹ̀, ọ̀rọ̀ ara ẹ̀ síwájú ọ̀rọ̀ anybody. Open your mouth and praise God. Whatever you want from God, open your mouth. A ní láti lọ sọ́dọ̀ third party láti sọ pé kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. Ọdún tó ń bọ̀ ájúṣe fún gbogbo wa o. Gbogbo wa la máa wọ 2023. A dẹ̀ ní fira wa ṣàwátì o. But let us learn to take care of ourselves. Let us learn to say no when we mean to say no and yes when we mean to say yes. Not maybe, not likely, not pé mo máa máa rò. No is no. Nǹkan tó bá máa pa wá lára, ẹ jẹ́ ká sọ no fún. Ká tọ́jú ara wa. Physical check-up, very important for anybody over 50 years old. Colonoscopy wà bẹ́ẹ̀, do it. Mammogram, pap smear, EKG, different vaccination, because we cannot pour from empty cup. Tá a bá tọ́jú ara wa, a lè tọ́jú ọmọlàkejì wa, but it start from us. Ẹ ká tọ́jú ara wa. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Hope to see all of you 2023 by the grace of God. Peace out. Ire o.